Ẹ̀yin bàbá mi nílọrin, Alhaji Òkútagídí àti gbogbo àwọn tí wọ́n ní Tani Ọlọ́run ṣe rí àwọn ẹ̀yin tẹ́ ń jẹ́ tẹ́ ń tẹ̀lé wọn, ìwà tiyín gan kò yin Ọlọ́run. Òótọ́ ni mò ń sọ fún yín. Àwọn bàbá yìí ò rán ọ̀pọ̀lọpọ̀ yín níṣẹ́ tẹ̀ ń jẹ́ yìí. Àwọn bàbá yìí, abiamọ ni wọn. Kò sí nǹkan táwọn bàbá yìí fẹ́ gbà lọ́wọ́ wípé kí ta ní kí nǹkan ṣe Tani Ọlọ́run àbí kó dúró síbẹ̀ fún 50 days. Kò sí nǹkan kan tí àwọn bàbá tí nǹkan tó tí àwọn bàbá yìí fẹ́ gbà ń bẹ̀. Èyí tẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn yìí lè fẹ́ máa push. Èyí tẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn yìí ṣe gan, ẹ̀yin kò wà bí Ọlọ́run. Ẹ̀yin gan ẹ̀ ń pè àbàwọ́n lè fi ń yí àwọn bàbá yìí. Àwọn bàbá yìí ò rán pọ̀lọpọ̀ yín ní iṣẹ́ tẹ̀ ń jẹ yìí. Abiyamọ làwọn bàbá yìí. Ṣebí mo ṣáà rí kan nínú ìtọ́mú tọ́ní kó dọ̀bálẹ̀ kó kí wọn, tọ́dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tàkú ọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ síjà láàrin wọn. Àwọn bàbá yìí ò rí báyìí. Àwọn yìí tẹ̀ ń tẹ̀lé wọn gọlẹ̀ ń fa wàhálà yìí. Irú eléyìí sí opere ní arówó kọjá, arówó kọlà, arówó kọlà akéwì adin aldabil or something tó pera ẹ. Àwọn nǹkan tó ń sọ nínú ọ̀rọ̀ yìí kò lè rí bẹ́ẹ̀. Ṣé wọ ẹ̀yin rò pé àwọn bàbá yìí máa lajú wọn lẹ̀, wọ́n wá fi Tani Ọlọ́run lẹ̀ for 50 days nínú ẹ̀wọ̀n? Ẹ rò bẹ́ẹ̀ pé àwọn bàbá yẹn á ṣe bẹ́ẹ̀? Wọ́n ò lè ṣe bẹ́ẹ̀. Àwọn abiyamọ àwọn bàbá yẹn náà, àwọn náà ìbẹ̀rù Ọlọ́run ṣì àwọn bàbá yẹn, ìbẹ̀rù Ọlọ́run wà lára wọn ju gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn wọn tẹ́ kàn ń fi ẹnu yẹran sọ́bẹ̀ ẹ kò ní jáde kinní kan. Àwọn bàbá tí ọmọ yìí tán náà, ọmọ yìí ṣẹ̀ gangan, abiyamọ ni wọ́n. Àwọn bàbá yẹn, abiyamọ ni wọ́n. Wọ́n kàn fẹ́ jẹ́ kó pé nǹkan tó àwọn ọ̀rọ̀ tí wọ́n gan ń kà nínú ewì ẹ, àwọn ọ̀rọ̀ tó lè dájà lẹ̀, tó lè dá wàhálà lẹ̀. Ìwọ gangan arówó kọlà akéwì, ìwọ gangan ló fẹ́ dá ìjà ẹ̀sìn lẹ̀, torí àwọn bàbá yìí wọn kò sẹ́ni tó ka ẹ̀sùn pé ó ya Quran sí lẹ́sẹ̀. Wọn ò kẹ̀sùn pé ó ya Quran sí lẹ́sẹ̀. Wọn ò kẹ̀sùn pé ó bú Islam sí lẹ́sẹ̀. Wípé ó bú àwọn ní ẹ̀sùn tó fi kàn án. Ẹ̀yin gọ́gọ́ tẹ́ ń gbé ọ̀rọ̀ Quran kíní kan, ẹ̀yin gan lẹ fẹ́ dájẹ̀ sílẹ̀. Nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí í gbà yẹn sìn, àwọn Kìrìsìtẹ́nì náà ní ṣèbí àáfàá yín bú Kìrìsìtẹ́nì. Ẹ̀yin gan lẹ ń dájẹ̀ sílẹ̀. Nǹkan táwọn bàbá yẹn fi kọta ní ta lọ́lọ́run kọ́ nìyẹn. Wọ́n ní ó bú àwọn ní nǹkan tí wọ́n ń sọ. Ẹ fi àwọn bàbá lẹ̀, ìjà bàbá àtọmọ ni. Ẹ jẹ́ kí wọ́n ò lè fi àwọn abiyamọ làwọn bàbá yìí, wọn ò lè rin ọmọ wọn dé egun. Àwọn náà mọ̀ pé ńgbà tó níyì lélẹ́yìí, wọn ò lè rún ọmọ wọn dé egun. So ẹ fi bá àwọn bàbá yìí lẹ̀, wọ́n máa sort Tani Ọlọ́run lẹ̀, wọ́n máa sort àṣẹ wá rí gbogbo èyí tẹ́ ń pariwo irú ìtò kewì sí pé ẹ ó máa wà ń bẹ̀, ó ń jẹ̀wà, ó wà nínú ẹ̀wọ̀n for 50 days kìíní kan. Ó rò pé àwọn bàbá yẹn lè ṣerú ẹ̀? Àwọn ilé yìí títí ò bá ń ṣe nǹkan tí ẹ̀yin èèyàn máa sọ gan ni wọ́n lè wo Tani Ọlọ́run kọ́ má ṣe nǹkan kan. Irú àwọn bàbá set àwọn bàbá yẹn, kò sí nǹkan kan tó jọ wọ́n lójú láyé mọ́. Àwọn yẹn máa ń live life wọn bẹ́ẹ̀ nípa Ọlọ́run lè gbẹ̀mí wọn lọ́la ni. Kì í ṣe pé bí a mo fi sọ̀rọ̀ ẹnu. Wọ́n máa ń live life wọn, àwọn bàbá yẹn máa ń live life wọn, kò sí nǹkan kan tó jọ wọ́n lójú láyé mọ́. Wọ́n máa ń live life wọn bí ẹni pé Ọlọ́run lè gbẹ̀mí wọn lọ́la ni. Ṣe rí ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, tẹ́ ń fẹnu yẹja sọ́bẹ̀ ní àwọn iṣẹ́ tí wọ́n ràn yín tẹ́ ń jẹ́, ẹ̀yin ní kẹ́ keep quiet. Ẹ fà àwọn bàbá yẹn lẹ̀. Bàbá àti ọmọ ni àwọn bàbá tí ó ní Ta ni Ọlọ́run bú wọn yẹn. Bàbá àtọmọ ni wọn, abiyamọ ni wọn, wọn ò lè rún ọmọ wọn dé egun. Àwọn ọmọ dẹ̀ mọ̀ pé ọmọ burúkú ò ṣe fi fẹ́kùn pa jẹ. Àwọn náà mọ̀ wípé kò sí ẹni tí ayé máa dánwò ju àwọn náà lọ, gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà tọ́lọ́run gbélé wọn lọ́wọ́. Àwọn bàbá yẹn náà mọ̀ pátọ̀ làwọn. Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ wà lábẹ́ wọn, tó yẹ pé ẹ̀yin lẹ́ ń finá sí, ẹ̀yin náà ẹ bẹ̀rù Ọlọ́run. Kí lẹ fẹ́ fi wàhálà ṣe? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ẹ dẹ̀ bẹ̀rù ọba tó lè pa ẹ̀mí, tó tún lè para. Ẹ dẹ̀ bẹ̀rù pé bá ṣe wà rí, bá ṣe rí léyìí, ilé ayé yìí kò já mọ́ nǹkan kan. Bá ṣe wà ládùúmọ̀ yìí, èèyàn lè jókòó sí i kó kọ́ rí láàárọ̀, kó má rí mọ́ lọ́sàn-án. Ẹ ṣe bẹ̀rù ẹ̀ pé ilé ayé yìí gan wàhálà ti pọ̀ jù. Kéèyàn ṣe adúrú wàhálà yìí láyé, tọ́run kan bá wà, kó má tún lọ méèkì ọ̀run. Wàhálà tá à ń ṣe láyé yìí ti pọ̀ jù. Tá bá wo ìgbésí ayé wa láyé, á rí pé wàhálà la wá ṣe láyé yìí. Kírakìtà, wàá jí, wàá sùn, wàá jí, wàá sùn, wàá jẹun, wàá lọ bí iṣẹ́, títí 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 èèyàn máa fi ní ìsinmi. Àwọn èèyàn tó yẹ ká tún fúnra wa ní ìsinmi, àtúmọ̀ máa gbógun tira wa. Ẹ fi àwọn bàbá yìí lẹ̀. Wọn mọ̀ wípé abiyamọ ni wọ́n, wọn ò lè rúnra wọn dé egun.
Ẹ̀yin tẹ́ bá love Tani Ọlọ́run, ẹ ṣáà máa sọ̀rọ̀ peace. Ṣé wá rẹ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé àwọn bàbá yẹn ni ẹ nífẹ̀ẹ́, iṣẹ́ táwọn bàbá yẹn ò rán yín, ẹ yé jẹ. Ìwọ tó kewì tó ní Tani Ọlọ́run á lo 50 days kíní kan, ìwọ ló sọ bẹ́ẹ̀. Àwọn bàbá yẹn ò kì í ṣe àgbàyà, wọn ò lè ṣerú ẹ̀, wọn ò ṣerú ẹ̀. Má fi Tani Ọlọ́run, má fi Tani Ọlọ́run make name. Orin eléyìí ò lè fly lọ anywhere. Má fi make name, kò lè fly lọ anywhere. Kí ló dé tẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ wá máa wá ọ̀nà tẹ máa fi bẹ́ẹ̀ náà lọ ṣe orin fún mi nígbà tèmi náà, tẹ lọ fún Àjànàkú Akéwì lówó kó ṣe orin fún mi? Bẹ́ẹ̀ náà lẹ ṣe ṣe orin fún mi. Eléyìí ò lè fly. Àwọn bàbá yẹn, àwọn bàbá alálùbáríkà ni. Wọ́n dẹ̀ mọ̀ pé abiyamọ ò gbúdọ̀ rún mọ́dé egun. Tẹ bá tí gbogbo yín bá ń fọkàn sí pé ẹ rò pé àwọn bàbá yẹn máa lajú wọn lẹ̀, Tani Ọlọ́run máa wá wà ń bẹ̀ for 50 days, àwọn bàbá yẹn ò kì í ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn náà mọ̀, wọ́n mọ̀ nǹkan tọ́lọ́run gbé láwọn lọ́wọ́. Àwọn náà ò ní ṣerú ẹ̀. Tó bá jẹ́ pé èrò ní ni, àwọn bàbá yẹn ò lè ṣe é. Ṣé mi ni àwọn èèyàn máa bú? Àwọn bàbá yẹn náà làwọn èèyàn máa bú, torí àwọn ni Ọlọ́run wà lára wọn. Àwọn ẹ̀sùn tẹ́yìn dẹ̀ ń ka yìí, irú ìtúwọ́ kà Kùránì kankan kò ṣe wọn. Ẹ̀yin gọ́gọ́ lẹ fẹ́ dájẹ̀ sí lẹ́ǹsìn, torí gbà tẹ́yìn bá ní wọ́n mú Tani Ọlọ́run nítorí pé wọ́n bọ̀nù Kùránì, nítorí pé ó sọ̀rọ̀ sí Islam, àwọn Christian náà dìde pé ṣèbí ẹnìkan náà pé Jésù lólè. Nǹkan tí wọ́n fi mú Tani Ọlọ́run kọ́ nìyẹn. Ẹ fà àwọn bàbá yẹn lẹ̀, wọ́n máa dín pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé àwọn náà ń gbọ́ bí gbogbo èèyàn ṣe ń bẹ̀ wọ́n. Àwọn náà mọ̀ wípé èyí tó ṣẹlẹ̀ yìí, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fànàbì. So ta ni wọ́n fẹ́ fi tiwọn jọ tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ fún wọn? Ẹ̀yin bàbá, ẹ jọ̀ọ́, tó ẹ̀yin tẹ́ wà látẹ tẹ́ jẹ́ àwọn olólùfẹ́ bàbá ẹ, báwa ṣe ń pariwo pé kí àwọn olólùfẹ́ Tani Ọlọ́run kó máa preach peace, ẹ̀yin náà ẹ máa preach peace. Olódùmarè sọ pé ìbùkún ni fún olùlàjà, torí ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n. Ẹ má wá láti bà á jẹ́ sí i. Ẹ̀mí náà bá ṣe sọ pé káwọn èèyàn Tani Ọlọ́run máa preach peace, ẹ̀yin náà ẹ máa preach peace. Kọ́ tó fi mọ ọmọ Ọlọ́run nìyẹn. Kò ń ṣe pé bí kí téèyàn bá ṣubú, kí ọmọ Ọlọ́run máa wò pé ó yá, ṣubú sí, ó dẹ̀ dìgbà tó bá kú. Irọ́ náà, irọ́ ni. Kò sí bí èèyàn ṣe lè ṣe tó. Ìbùkún ni fún olùlàjà, ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ń bínú, tínú ń bí yín, ẹ fi ìbínú yín sínú lásìkò yìí. Ọ̀rọ̀ ìtùnú náà ní kẹ́yìn náà máa sọ fáwọn bàbá yẹn. Ẹni tó bá ní access sí wọn, ẹ máa sọ̀rọ̀ ìtùnú fún wọn gẹ́gẹ́ bí a ṣe ń preach káwọn èèyàn Tani Ọlọ́run náà máa sọ̀rọ̀ ìtùnú. Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé ẹ ti mú sí pápá yín, ó dẹ̀ dìgbà tó bá kú. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀yin gọ́gọ́, ìwọ tó kọrin yìí, o ò ní access sí, o ò mọ ibi tó fi Tani Ọlọ́run sí, o ò close mọ́ bàbá nǹkan, o ò mọ nǹkan kan nípa ẹ̀. O kọ̀ he, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ kinní kan, ó bìẹ̀ ló ti wà lẹ́rùn fún 50 days. Ṣé dùnú ẹ ni? Àwọn bàbá tó mu yẹn, mo mọ̀ pé nínú àwọn bàbá yẹn gan máa wò pé kò bá dẹ̀ má ṣẹlẹ̀, ká lọ́mọ yìí gbọ́rọ̀, kò bá dẹ̀ má ṣẹlẹ̀. Nínú àwọn bàbá yẹn, wọn ò lè dídì sọ pé wọ́n fẹ́ fìyà jẹ Tani Ọlọ́run. Wá jẹ́ pé ẹ̀yin tẹ́ wà lọ́ndà wọn, ẹ preach peace, ẹ wùwà ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ pé ìbùkún ni fún onílàjà, nítorí ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n. Ẹ wùwà ọmọ Ọlọ́run. Ẹ má wà níbi pé bàjẹ́ ó sáré lọ ṣe wì láti, ẹ má wà níbi bàjẹ́ bàjẹ́. Ẹ wùwà ọmọ Ọlọ́run. Àwọn bàbá yẹn, wọn ń ṣe bí ẹ̀yin tẹ wà láàrin wọn, bí ènìyàn kọ́ lọ́lọ́run rí. Àwọn bàbá yẹn ti wà nípò ọ̀wọ̀ tó jẹ́ pé wọn ò ní fẹ́ nǹkan kan tó máa rá wọn lára bí àbàwọ́n. Èyí tẹ̀yìn drag, ẹ rò pé àwọn máa ronú bẹ́yìn ṣe ronú? Ẹ rò pé bẹ́yìn ṣe fẹ́ kí wọ́n ṣe ta Ọlọ́run náà máa ṣe ṣe? Wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀, nítorí ọ̀wọ̀ tó wà lára wọn. Ẹ̀yin ò rí àwọn èèyàn tó ní ojú inú mọ̀ wípé wọ́n jórúkọ mọ́ Ọlọ́run lára, ó ní àwọn nǹkan tí wọ́n lè ṣe. Mo mọ̀ pé tó bá yẹ pé wọ́n have wage wọn ni, wọ́n tiẹ̀ lè má initiate arrest ẹ̀ rárá. So ẹ̀yin tẹ́ fìpẹ́ ti wà lábẹ́ wọn, tẹ́ ti ní nǹkan, tẹ́ ti fi pé ọmọ ẹ, àwọn bàbá yẹn wọ́n á dẹ̀ run ọmọ wọn dé egun, wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Eléyìí ò lè fly. Orin ẹ ó wà lákínní, kò lè fly. Ẹ má máa fẹ́ máa wo ìṣubú èèyàn sáré fi pé òun lè máa fi blow àbó òun lè máa fi pòkìkí. Eléyìí ò lè fly. Ìwọ arówó kọlà nǹkan kan tó kéwì yìí, ẹ lọ ẹ wá, ẹ ní ẹ̀mí Ọlọ́run nínú.
Ẹ má máa fi ìṣubú èèyàn fẹ́ blow.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.